Nínú rẹ, ibi tá à ń lọ nìyẹn o. Nínú rẹ ni a ó ti bùkún fún gbogbo ìdílé ayé. Ìlérí Ọlọ́run fún Ábúráhámù lélẹ́yìí. Ta ni nínú wa tí ó lè sọ fún gbogbo wa pátápátá tá a wà nínú ẹ̀kọ́ yìí nípa bí Ọlọ́run ṣe mú ìlérí yẹn ṣẹ?
Praise the Lord.
Hallelujah.
Ní Galatians 3:16, Paul sọ pé Jésù Kristi sì ní irú ọmọ náà. So irú ọmọ tí à ń tọ́ka sí níbẹ̀ yẹn, like bẹ́ẹ̀ ṣe kọ́ wa pé ìlérí yẹn, it has physical manifestation and spiritual manifestation. Pé the physical one ní ti Israel, but the spiritual manifestation of it tá a tọ́ka síbẹ̀ pé orílẹ̀-èdè gbogbo ayé á bùkún láti parẹ́, òun ni ìbí Jésù Kristi.